Thank you, Father. Thank you, Jesus. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. Eternal Rock of Ages. Ọba tó jọba lọ́ba tó fọba jọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, àwímáyé ń sọ̀rọ̀ má tà sí. Ọba mi ògbèjà kí ẹ̀rù oboníjà ìjà má sì jẹ̀bi ẹ̀ mà ṣe o. Mo yìn ín lógo, mo ṣe yín lọ́ba. This is for my darling. Yes. This is for my sweetheart. Àwọn kan wáyé wá gbé pé o, ṣùgbọ́n àwọn kan wáyé wá gbàdúrà lẹ́nu tèmi. Àwọn kan ń gbàdúrà, àwọn kan sì ń gba ìpè. Àwọn tó ń gbàdúrà ni àwọn Dámì Àyìndé wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn kan ń gba ìpè, àwọn kan sì ń gbàdúrà lẹ́nu mi, Auto Bola. Bẹ́ẹ̀ ni, Auto Bola, Auto Bola ṣe ọmọlúwàbí. No, má jẹ́ ń praise ara mi. Dámì Àyìndé ni mo ṣe torí wá nísinsìnyí. Ó yẹ kí n lọ́wọ́ ẹni bọ̀ tó dà pé wọ́n ti send a schedule fún mi. Bóyá mo máa lè yẹ mi lè sọ, because ọjọ́ off mi, ọjọ́ tó bá ti yẹ kí n ṣeré, tó máa ń ṣeré ni. Ọjọ́ tó bá dẹ̀ ti ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, I'm back again, back again. Ilẹ̀ ò tí ì mọ́, ṣùgbọ́n tílẹ̀ bá mọ́, Ọlọ́run kó dẹ̀ mí mi sí lórí ọ̀ràn àti ẹ̀bọ̀ tí Dámì Àyìndé lélẹ́yìí, ọmọ ọlọ́jọ́ ìbí. Happy birthday to you, my darling, my sweetheart. I wish you long life, prosperity, good health. The rest of your life shall be the best of your life, as your daddy used to say, and you too used to pray that prayer. Ọmọ original, ọmọ ọkọ. Bẹ́ẹ̀ ni. Ọmọ ọkọ. I love you. Dami, happy birthday to you. Àdúrà ni mo fẹ́ bẹ, mo fẹ́ hun àdúrà fún ẹ. Mo fẹ́ sọ fáwọn ògùn kó bá mi já tírélà àdúrà. Ní 90 90 tons, like me 500. Àwọn mi já fún ẹ. Òní lè lò tán gan. Bẹ́ẹ̀ ni, from generation to generation, success ni máa jẹ́ bó ṣe abẹ́. Dami, Dami tó gallant, Dami tó ṣiṣẹ́, Dami tó kàwé. Ọmọ olúwayé káfàtà, ọmọọba tó máa ń gbénú ààfin pàṣẹ ìlú, àwọn òtajà fowópamọ́. Ọmọọba mẹ́rìnlélẹ́ gbogbo ilẹ̀ mẹ́tìtì, ọmọ ojúṣàgbọ́lá. Ọmọ òkóbì fòṣìkà kóṣìkà fẹnu ara rẹ̀ wúre. Ọmọ akénígbó kẹrù kó bara ọ̀nà. Ọmọ arígìrì ta gírígírí. Ọmọ ìlú olórùlé ṣẹ́ṣẹ́ṣẹ́. Ọmọ àwọn tí ń di oníṣẹ́ ọ̀nà láàmú. Ìjayà. Beautiful, my sweet baby. Sweet, sweet, sweet. Ọmọ tó kàwé, tó tún, tó ṣiṣẹ́, tó tẹpá mọ́ṣẹ́. Mo fẹ́ bá ẹ wá àwọn sáàmù blessing. Mo máa ka sáàmù péré mẹ́ta fún ẹ. Jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí common psalm, but ọ̀rọ̀ náà ò common. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn tiẹ̀ o, Dámì Àyìndé. Ọmọ Olúwa yé Dámì Màṣá. Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ. Ìwọ kì yóò ṣe aláìní ẹ̀mí gígùn àti àlàáfíà àti owó àti ọlá. Ó mú ẹ dùbúlẹ̀ nínú pápá oko tútù. That's ibi tó cool, tó wà comfortable. Ó mú ẹ dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú ẹ lọ sí ibi ìdà omi dákẹ́rọ́rọ́. Ó ń tu ọkàn tì ẹ́ lára. Ó mú ẹ lọ sípa ọ̀nà òdodo, nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí ìwọ tiẹ̀ bá ń rìn láàárín àfonífojì ikú, ìwọ kì yóò bẹ̀rù bí kankan, nítorí pé Olúwa ń bẹ pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ yóò máa tù ìwọ nínú. Ọlọ́run tó dá ayé àti ọ̀run yóò tẹ́ tábìlì sí nílẹ̀ níwájú rẹ̀ bó ṣe ti ń tẹ́ ẹ báyìí. Yóò sì da òróró lé ọ lórí, ago ìbùkún rẹ̀ yóò kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú, ayọ̀ àti ẹ̀mí gígùn àti àlàáfíà yóò máa tẹ̀lé ẹ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ gbogbo. Ìwọ sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Bí ìtíde mò ń bọ̀, just for Dami. Ń bọ̀. Mo fẹ́ ní kí n wẹ̀ náà bọ̀, mi lè sọ bóyá máa ráyè. Wọ́n ti fún mi skirt náà wá ló wà important àbí ó wà compulsory. Mo fẹ́ ka sáàmù mẹ́rin péré àbí mẹ́ta. Ìbùkún ni fún obìnrin náà tí kò rìn ní, jẹ́ nǹkan bó ṣe rí. Ìbùkún ni fún ọkùnrin náà, bọ̀ tí obìnrin ní ìwọ Dámì, tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì jókòó ní àgọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, ọ̀nà àwọn, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
Àwọn ìkà yìí. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ṣe àṣàrò ní ọ̀sán àti lóru. Yóò sì dàbí igi tí a gbìn sí ipa odò, tí yóò so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó bá ṣe ni yóò máa ṣe déédé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí náà àwọn ènìyàn búburú kì yóò lè dúró ní ìdájọ́. Bẹ́ẹ̀ ni, ìwọ ti dúró, Ọlọ́run ti gbé orí rẹ sókè. You are standing. You stand tall forever, both financially, materially, moral and spiritually. Dami is your portion. Ó kù méjì. Dami, Dami Masha, ó ní ẹni tó bá ti jókòó síbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ti gbé ẹ jókòó síbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo láti òní lọ, ó máa gbé abẹ́ òjìji Elédùmarè continuously. Ó ní èmi ò wí fún Olúwa pé ìwọ ni ààbò àti odi mi. Èmi ti sọ fún Olúwa kó fi ààbò àti odi rẹ̀ kó fi yí ọ ká. Nítorí òun yóò gbà ọ́ nínú ìdẹ́kun àwọn pẹyẹpẹyẹ àti kó nínú àjàkálẹ̀ àrùn búburú. Àrùn ò ní ṣe ìwọ o, Dámì, o ò ní ṣe àìsàn, àìsàn ò sì ní ṣe ẹ́, kò ní tọ́ sí ẹ. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ẹ́, Ọlọ́run yóò fi ìyẹ́ apá rẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò fi ìyẹ́ apá wọn bò ẹ́. Bẹ́ẹ̀ ni abẹ́ ìyẹ́ apá Elédùmarè ni ìwọ ó ti máa ṣe, ló máa gbé, ló sì máa wà ní gbogbo ìgbà. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ọ̀rẹ́ òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ ọ̀tún, ní ẹ̀gbẹ́ rẹ òsì, ẹgbẹgbẹ̀wá ní apá ọ̀tún àti ẹgbẹgbẹ̀rún ní apá ọ̀tún, ẹgbẹ̀wá ní apá òsì. Ojú tí ìwọ ni ó máa fi rí èrè, ló máa fi rí, ṣùgbọ́n kì yóò súnmọ́ ilé rẹ, kì yóò sì súnmọ́ ibùgbé rẹ, kì yóò súnmọ́ ọ̀nà rẹ. You will not have accident when you are driving. Nítorí pé Olúwa ni ààbò rẹ, ìwọ sì ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, Dámì Àyìndé, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ẹ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Láti máa pa ẹ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Àwọn áńgẹ́lì Olúwa yóò máa gbé ẹsẹ̀ wọn, máa gbé ọ sí ọwọ́ wọn. O kì yóò fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ní ibi tí danger bá wà, tó bá kọjá níbẹ̀, kò ní pa ọ́ lára, nítorí pé àwọn áńgẹ́lì Olúwa yóò máa gbé ọ sókè ní gbogbo ìgbà, yóò sì máa gbé ọ kọjá nínú ewu. Ò ní ewu ò ní bá ọ, ibi ò ní bá ọ, orí ẹ ò sì ní gbàbọ̀dẹ̀. Ó ní ìwọ yóò kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀. Yẹn mean pé the wicked people, that is the wicked, you will step upon them. Ó ní ó kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀, ẹgbẹ̀rún kìnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀, nítorí tó fẹ́ ìfẹ́ rẹ̀ sí ọ. Àwọn kan ní mo born again, pàpàpà dodo. You don't know. Some people are speaking blasphemy, but it's for my people. Okay, this is for you. I decide to bless you. You are blessed, my darling. Nítorí tó fẹ́ ìfẹ́ rẹ̀ sí ọ, nítorí náà ni yóò ṣe máa pa gbà ọ́ ní. Olúwa yóò máa gbé ọ lékè ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, níbi iṣẹ́, ní gbogbo ibi tó bá ti lọ, Olúwa yóò máa gbé ọ lékè. Ní gbogbo ìgbà tó bá pe Olúwa, kò ní dójú tì ẹ́, yóò máa dá ọ lóhùn. O kì yóò rí ìpọ́njú. Your bed, the rest of your life will be the best of your life. Bẹ́ẹ̀ ni yóò rí. Àmín. Ọ̀run sáyẹ̀nsì in Jesus' name. Thank you, Jesus.
Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Á fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, á gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun yóò rí ìbùkún gbà ní ọwọ́ Olúwa àti òdodo ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí à ń ṣe àfẹ́rí rẹ̀, tí à ń ṣe àfẹ́rí Ọlọ́run Jacob. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, ká gbé yín sókè, ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé sínú ayọ̀. Ta ni ọba ògo yẹ? Ọlọ́run àwọn ọmọ ogun náà ni ọba ògo. Àmín. Ògo ni fún Bàbá, fún Ọmọ, fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Thank you, Jesus Christ, this morning, because you are God, you are wonderful, you are excellent, you are powerful. Ọ̀rọ̀ yín ló sọ fún mi pé anybody that I bless will be blessed forever. Daddy, I thank you this morning because your daughter that she's celebrating her birthday today. Daddy, I wish her happy birthday. Father, let the rest of her life be the best of her life in the name of Jesus. Father, please grant her long life, prosperity, good health in Jesus' name. Whatever she needed right now and good husband, Father, please give it to her in the name of Jesus Christ. Bàbá mi, Ọlọ́run mi o, mo gbàdúrà gbogbo ohun tó lè máa bá ọ sọ ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run jọ̀ọ́, láti wákàtí, Ọlọ́run bá mi ṣe fún. Olúwa fún ní testimony, Olúwa fún ní ẹ̀rí tó dájú. Lórúkọ Jésù Kristu Násárẹ́tì, ẹ ti fi pa wá láyọ̀, kò ní jẹ́ ohun ẹkún fún wa lórúkọ Jésù. Mari bòsótà yabakaba, bàbá mi àti Ọlọ́run mi, aṣọ ẹ̀mí mímọ́, aṣọ ààbò, aṣọ ojúrere tó tún ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run bá mi gbé wọ̀, bá mi gbé wọ̀, bá mi gbé wọ̀. Yéèrí bá santa ríkàpà dami, you call million, you call one person, thousand will answer you in the name of Jesus. The Almighty God will continue to honor you in the name of Jesus. I pray for you and I wish you a happy birthday. You celebrate more years in good health, in good thing in Jesus' name. Ẹ̀bùn ọjọ́ ìbí, Ọlọ́run mo bẹ̀bẹ̀ ní o, fún bá mi fún ní ẹ̀bùn ọjọ́ ìbí. Ọlọ́run jọ̀ọ́, bá mi pọ́nlé, bá mi ṣàánú fún, bá mi ro ní agbára. Agbára kò ṣeé mú, kò ṣeé dojú ìjà kọ. Olúwa bá mi gbé wọ̀, ìmọ̀, ọgbọ́n àti òye bá mi fi fún. Ọlọ́run dì í mọ́ ní ojú agbami ayé, omi ayé ò ní gbé ẹ lọ. Ní ìgbà tó bá kọjá níbi tí ewu wà, ewu náà ò ní wú ẹ, ò ní jì sọ́fìn. Ipá ọ̀tá, agbára ọ̀tá ò ní ká ẹ. Torí kò sí béèyàn ṣe nice tó láyé, yóò máa ní ọ̀tá ni. Kò sí bó dẹ̀ ṣe wà, èèyàn máa ní ọ̀tá ni. Mo gbàdúrà, ò ní jábọ́. You will have abundance. You have your own children. You have your own husband. The Almighty God will choose it for you. Oh, ní miss it. You not miss your God. You not lose your target in the name of Jesus Christ. You not fail in life. In the name of Jesus, I cover you today with the blood of Jesus. It is well with you. In Jesus' name. Happy birthday, Dami. Ẹ ti rí, ẹ má bínú, àwọn èèyàn máa sọ pé mo wà partial, ẹ má bínú. Àwọn kan wà tó yẹ pé they are there. Happy birthday to you, Dami. Ah ah, àwọn èèyàn bá mi ṣàmì ni. Ẹ̀yin tí ẹ bá mi ṣàmì lénìí, ayé yín ò ní bàjẹ́. Ẹ̀yin tí ẹ ṣàmì fún mi, ayé yín ò ní wọ̀kùkù. Bẹ́ẹ̀ ni, so ọ̀tá pọ̀ ju enemy lọ ń bí o. Kò matter. I'm not saying your amen is not the one that will answer the prayer. Actually, I pray the prayer to God Almighty. Okay. Ọmọ Ìjẹ̀bú Òdòró ni mo gbàdúrà fún, Dami Àyìndé Màṣá àwọn ni. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Ọmọ Ìjẹ̀bú Òdòró, ọmọ awúrẹ́ fàṣẹ paná, ọmọ nígbó máwò máwò àjèjì tó bá ti wọnú igbó Ìjẹ̀bú máa ń jáwé ìtura ni. Ọmọọba mẹ́rìnlé gbogbo ilẹ̀ mímí títí títí títí. It's not by the stature tó bá mì títí àṣẹ ẹ kò dìgbà tó ẹ ṣàmọ̀. It's by what you carry. Ẹ Màṣá, ọmọ Màṣá, bẹ́ẹ̀ ni. Ẹ barrister, bẹ́ẹ̀ ni. Ọmọ kan bí fọ́ṣìkà kọ́ṣìkà fẹnu ara rẹ̀ wúre, kí ló kayé àwọn òṣìkà. Òṣìkà fẹnu ara rẹ̀ wúre, ẹ orí kì í máa ròyìn o. Bẹ́ẹ̀ ni, ọmọ kòṣìkà kòṣìkà fúnra rẹ̀ máa fẹnu ara rẹ̀ wúre. Kí ló kayé? Ẹ ṣàmì àdúrà, ẹ bó níre yọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bó níre yọ̀ kí ni yẹn. Bẹ́ẹ̀ ni, happy birthday. Àwọn kan náà wà lórí platform mi tó máa ń ṣe happy birthday. Tí bá kàn ti wò this time around, mi ìfẹ́ wà bọ̀tẹ́ mọ̀ aṣáàmọ̀. We know we are, kì í ṣe pé èèyàn pa wà pàṣà, we are dear to each other more than you know. And ẹ má tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀. Mo kàn mo kì í dámídámí. Ọmọ akéní bókẹ́rù kò bára ọ̀nà ẹ̀rí oríkì yẹn ni ọmọ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. Ọba máa gbógun, ọba máa ṣe báyìí orí síìtì tí wọ́n bá ti jókòó sí, wọ́n ti pọ̀tẹ̀ mọ́lẹ̀, wọ́n ti jókòó lè ta ló ń sọ̀rọ̀ nígbà tó Ọlọ́run bá ti ṣe nǹkan, ta ló fẹ́? Fìlà yìí fine o. Ṣé ẹ ṣe rí fìlà yìí ni? Fìlà yìí fine, ó fine náà ni. Ẹ mọ̀ ṣé wo àìmọ̀ pé ńgbà tá a fẹ́ gbàdúrà, I have to cover my head. You don't notice that when I'm praying that I'm máa fi waist scarf fún gbà mí, màmí máa dé fìlà. You understand? I need to cover my head when I'm praying special prayer. Àjàjà tá a bá fẹ́ ṣe èpè fáwọn ọ̀tá, but àdúrà là ń gbà fún àwọn kan. Àwọn kan wáyé wá gbé èpè ni, àwọn kan dẹ̀ wáyé wá gbàdúrà.
A ní miss iná torí ẹ̀ nílẹ̀ nǹkan yẹn. Ṣì ń bọ̀ fáwọn tí bí yẹn. Dami, Dami, happy birthday jàre. Happy jàre. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wish Dami, òun náà ni mo ti post ẹ̀ sórí ọ̀dọ̀ mi náà ni. Ẹ bá mi wish happy birthday. She's dearly, she's dear to me. Ẹ̀mí gígùn àti àlàáfíà òun ló máa jẹ́ ìpín tiẹ̀, Dami Àyìndé. Ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ibi ò ní bá ẹ, orí ẹ ò sì ní gbà bọ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni. Bọ́lá tó ní thick skin, òun ló ń kí ẹ o. Bẹ́ẹ̀ ni. Ọmọ ojúṣàgbọ́lá ọ̀gọ́jì, ọmọ òkóbì fóṣìkà kóṣìkà fẹnu ara ẹ̀ wúre sẹ̀ àní sẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà ni ọmọ adélé tejiteji, ọmọ aráràn pọ̀jù, ọmọ tó máa ń káṣọ sílẹ̀ tẹ́rù máa bọ̀ lọ́ṣẹ́ pé ẹ́ àwọn èèyàn ló láṣọ yìí, wọ́n rówó rà, ẹ̀yin rówó fi ṣe. Happy birthday, darling. Happy birthday, sweetheart. Happy birthday. Ọmọ olúwayé kàfàtà. Dami aya daddy. Happy birthday to you. Ọmọ alágẹmọ 16, ọ̀rọ̀ pọ̀ o, ọmọ ọ̀rọ̀ pọ̀. Ọmọ alágẹmọ 16, ọmọ ọ̀tajà fowó pamọ́. Wọ́n ní tẹ́ bá tajà ẹ mojú ẹ máa ń tọ́jú owó yín. Torí ẹ̀ náà ni wọ́n like àwọn tó bá ṣiṣẹ́ nínú ilé wọn yẹn. Wọ́n like obìnrin tó bá ti mọṣẹ́ ṣe. Wọ́n ò like lazy bitch. Dami can work. Ajala travel all over the world. Dami travel all over the world. Ó ṣẹ̀ṣẹ̀ dé padà sílùú Nàìjíríà. Dami travel, Dami travel, Dami travel all over the world. Hey. Happy birthday. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, àwọn haters, mo mọ̀ pé àwọn haters náà ń wò mí, but àwọn kan máa ní kí ló ṣe nǹkan tó bá kò kàn yín náà. Ẹ bá ń wish happy birthday. Dami, happy birthday to you. Happy, happy, happy Dami, happy birthday to you. Happy birthday to you, my Dami. Happy birthday to you. Oh my Dami, oh, happy birthday to you. Happy birthday to you. I just pray for you today. I wish you long life, good health, good things. Gbogbo ohun tí ọkàn yẹn fẹ́ ní rere, Ọlọ́run tó dá ayé á bá mi yọ̀ǹda fún ẹ. That is it. This is mainly for you. Dami ọmọ daddy. God bless you. Remain blessed. Gbogbo àdúrà tí mo ti gbà fún ọ lónìí ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run gbọ́, ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ. You been your ẹ ti mú you they you make your parents proud. You been their pride. Oh, you will not be a disgrace to them forever. In the name of Jesus. Gbogbo àwọn tó mọjọ́ ìbí ẹ láṣẹ Èdùmàrè, wọn ò ní mọjọ́ ikú ẹ, ó dèwọ̀, àmì àṣẹ. Because mo wish ẹ good lẹ́ni, goodness and mercy also is my portion. Bí mo ṣe wish ẹ lónìí is my portion as well in Jesus' name. No evil shall befall you. You move from strength to strength, from joy to joy, from success to success. Ọmọ Ìjẹ̀bú Òdòró ni Dami, ọmọ awúre fàṣẹ banú, ọmọ onígbò máwọ̀ máwọ̀. Àjèjì tó bá ti wọnú igbó Ìjẹ̀bú bàbá wọn, irú wọn máa ń jáwé jura ní. Ọmọ àríbi tó kù ṣọ̀gá, ọmọ òkáṣọ sílẹ̀ kẹrù kó bọ́ lọ́ṣẹ́, ọmọ adélé tejiteji, ọmọ arárùn pòjò, bẹ́ẹ̀ ni ọmọ òtajà fowó pamọ́, ọmọ ọba mìíràn lé gbogbo ilẹ̀ mìtìtì, ọmọ òkóbì fòṣìkà kóṣìkà fẹnu ara rẹ̀ wúre, ọmọ ìta ǹtẹ̀bọ̀, bẹ́ẹ̀ ni ọmọ alágẹmọ 16 náà ni, bẹ́ẹ̀ ni ọmọ ọba mẹ́rìnlé gbogbo ilẹ̀ mìtìtìtìtì. It is well with you. It is well with you. It is well with you. It is well with you.
October 28. Send it when it is time. Please remind me before the time, please. If you want me to do chat for you, remind me, especially those of you that share my program, that also follow me like this, okay? A lè sọ pé gbogbo èèyàn love èèyàn, but at least for the main thing tá a rí, a rí pé ẹ follow wa, ẹ dẹ̀ kọ àwọn bá tẹ̀ sí wa, ẹ bú wa, bó tiẹ̀ yẹ pé mi ò bú wa. Ìgbà tí picture wa bá fine, you like it. If you like fine, kò fine, you say you like it. You waṣọ ṣe ṣe. God bless you. When it is your time, you just inbox me. Èmi, I'm a February, ọmọ February ni mí, èmi àtọmọ mi. The other day tí mo post nǹkan sórí ibẹ̀ yẹn, àwọn èèyàn ní ẹ̀ kéde kan, àwọn February, you understand? But when is your time, when you are my friend, you are my person, just inbox me if you want me to do show for you. Eléyìí torí pé mo fẹ́ ṣe lórí page mi, I can't do. Mo máa ń like video. I don't like to hide. I like video. That's why mo ṣe ṣe chat báyìí. If not, I will use the picture and I will use audio to do that, but I will start do that now on my page. So you guys also, when you follow me on my page, Facebook here, follow me on my page. So when I started doing the chat on the page, I can use your picture. I can use your picture when it is your birthday. I can use your picture, okay? So it will be okay on my page, okay? Please follow me on my page, on my YouTube as well. I have more than 4,000. Those of you subscribe, it doesn't cost you anything. Subscribe to my YouTube channel. Òun lẹ gbọ́ yẹn pé mo post nǹkan sí orí YouTube pé kò sẹ́ni tó subscribe, pé mélòó ni àwọn èèyàn tó ń subscribe sórí YouTube channel mi. Please subscribe to my YouTube channel as well. I have more than 4,000, 5,000 people, and a lot of like 1,800 people now request me. Ìgbà míì tí bá kàn rí wọn tán wá báyìí pé wọ́n request me, mo máa ń tẹ̀ wọ́n sí blocking. Mi ò ṣe pé mo delete, I kàn block wọn ni pé kó má rí mọ́ pé what are you, kí lẹ́ request mi fún? Àwọn tó wà ń bẹ̀, mi ò tí ì rí benefit kankan tó wà tó ṣe. So come on, subscribe, come on, share. You cannot share, then you be requesting me what for? No, for me to, I can do birthday, I mean, which I can celebrate you. I can do many things for you, like tó bá ti jẹ́ lórí kíní báyìí o, for people also to pray for you, you know. So if I can do that for you, you do something also. Give and take in life. Àtẹ̀yìn náà tí n bá sọ̀rọ̀ gan, tí n bá pray, tí n bá ṣe chat, tí mo ṣe funny things nígbà míì, gbà míì tí n bá pray, gbà míì bá tí a bá dẹ̀ tiẹ̀ àwọn tó bú mi báyìí tí mo dẹ̀ ń takùn náà, tẹ́yìn náà máa ń wò, tẹ̀ dẹ̀ ń kọ́gbọ́n lórí àwọn nǹkan tá a bá sọ. Gbà míì náà kẹ̀dẹ̀ tá a máa fi ọ̀rọ̀ wọn ṣe bí ẹ̀fẹ̀, that you laugh, you smile. You should be able to also kẹ́ ẹ pọ́nyàn lé. It's life is give and take, okay? If you want me to celebrate, why not? What are we? Ẹni tí ò love mi gan, màá celebrate ẹ. Ẹni tí ò kó mi tó lówó mi tó pọ̀ wò like me, I celebrate you. When I celebrate, ó dẹ̀ kú àtọ́lọ́run. That's it. So try to share my page, I mean to share my. God bless you. God bless you. Ọmọtọ́ṣọ́ Àjọkẹ́, God bless you. Ó ní you are my role model. God bless you. The Almighty God will strengthen you. Ẹ̀yin náà, ìwà yín máa tí àwọn èèyàn lọ́rùn débi pé wọ́n máa choose yín as role model láṣẹ Èdùmàrè. Okay, so you share your, you love your, you ẹ máa pọ́n ara iṣẹ́ ti understand reason. Ẹ rí pé ní mi ò fẹ́ da nǹkan kan pọ̀ mọ́ ilé celebration. Mo ń celebrate my sweetheart ni. I call her my sweetheart, my sweetheart, that's my sweetheart. The way mi máa ṣe love o. When you love me, the English people say, when you love me, you love my dog. And that man called K1, my husband, my darling, my mo love ẹ ni. So when you love the person, you love ọmọ tó bá bí, wàá love gbogbo nǹkan ẹ̀. Èmi ò kì í ṣe àwọn kan tó máa súnmọ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n máa, that's téèyàn bá ṣẹ̀ mí, màá sọ̀rọ̀, màá dẹ̀ bínú. But when I get angry, that's it for me, it's okay. But some people, they take their anger to any length, you understand? And mo dẹ̀ ti ṣe àlàyé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀. It's my darling, there is nothing anybody can do about it. So that is it. So anybody get angry, kò kàn yé. But Dami, God bless you for today. You will celebrate more years in Jesus' name. Ó máa dàgbà, ó máa lọ́lá, ó máa lówó. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹni ọjọ́ ní àárọ̀ ló wà, ọ̀sán ẹ̀ máa dáa ju àárọ̀, alẹ́ ẹ̀ á tún wá dùn bí oyin ju ọ̀sán lọ láṣẹ Èdùmàrè. Àwọn tó dẹ̀ ti mọjọ́ ìbí ẹ̀, lágbára Elédùmarè, wọn ò ní mọjọ́ ikú ẹ̀, ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Àìsàn gbóògùn kò gbóògùn kò ní ṣe ẹ́ o. Orí ẹ̀ ò dẹ̀ ní gbàbọ̀dẹ̀, o ò dẹ̀ ní tàpá sófin Ọlọ́run ẹ̀, o ò dẹ̀ ní ṣẹ̀ Ọlọ́run. Ẹ̀mí mímọ́, ẹ̀mí tó máa ń tọ́ni sọ́nà, tó máa ń jẹ́ kí èèyàn má ṣẹ̀ṣẹ̀ gbé láyé, ọ̀run á bá mi fi fún ẹ. The Almighty God will continue to order your footsteps.
To a higher place in the name of Jesus. Nínú àwọn tí ó ṣe orílẹ̀-èdè, minister tomorrow, you will serve the Lord. Bí Ọlọ́run bá ti wù kó gbé ẹga tó, you will serve the Lord, you fear the Lord in the name of Jesus Christ. I pray for you today. Nínú àwọn olórí orílẹ̀-èdè yẹn náà, Ọlọ́run máa kà ẹ́ mọ́ wọn. Ìwé tó kà ò ní jẹ́ lásán. I celebrate you today. Almighty God will celebrate you. Almighty, the host of heaven will celebrate you. The host of heaven will present to you the gift of birthday that nobody can give to you in the name of the Father, the Son and the Holy Spirit. It is well with you. Láti òní lọ, ó mọ̀ ó yàtọ̀ sí rere, ó máa tún dára ju ti àtẹ̀yìnwá lọ. Láti òní lọ, ó máa feel good, ó máa eat good, ó máa work good. Gbogbo tó bá ṣe tẹ́lẹ̀ tó dàbí ó wà difficult, it will not be difficult for you again. It will be easy. Every good thing will be easy for you. You be an achiever in Jesus' name. It is well with you. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe ọjọ́ ìbí náà lónìí, tẹ́ wà lórí platform mi, ẹ bóyá ẹ tiẹ̀ share fídíò mi, bóyá ẹ tiẹ̀ share, gbogbo ẹ̀yin tẹ́ ṣe birthday lọ́jọ́ èní náà, tẹ́ jẹ́ birthday tí birthday yín wà ní ọjọ́ tòní àbí láti weeks mi ò tiẹ̀ ti pariwo happy birthday. Èmi jẹ́ ẹnìkan tó yẹ pé máa ń ṣe test fún àwọn ènìyàn. Mo ti kọ́ ọgbọ́n débi pé máa ń ṣe test fún àwọn èèyàn. Ẹ rí pé ní ọjọ́ yẹn mo kàn fi birthday mi, ẹ rí pé mo lọ fi sórí YouTube mi ò èmi rọ ẹnìkan ṣe 60. Tẹ́ bá rí, blue colour is not for ladies. I know about colours, you understand? There is colour that purely belongs to obìnrin. Colour blue, obìnrin àtọkùnrin tó bá yẹn tó ń ṣe ìyàwó wọ́n lè wọ̀, but colour obìnrin, colour yẹn tọkùnrin ni. So when I was helping somebody to tie those things, yẹn ni yẹn ń ṣe birthday ni ẹ bá dẹ̀ rí. So ṣé ẹni bá fẹ́ ṣe birthday, mo wọ tekis bẹ́ẹ̀ yẹn, mo gbé aṣọ, mo lọ bá wọn. I was helping them to do the some decoration in the house, all those things. That's what happened in that birthday. I'm not the one celebrating birthday, but mo wá fẹ́ sọ fún yín lénìí, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá wà lórí platform mi, if you know you are my enemy, there is no need of you being in my platform. Tí n bá ti add èèyàn tẹ́lẹ̀ tí mi ò mọ̀, delete me, especially ẹ̀yin ọmọ tẹ́ bá wà ní tẹ́ jẹ́ ọmọ ewé yẹn. I don't want to see you in my platform. Mo kọ èṣù, mo kọ iṣẹ́ ọwọ́ ẹ̀. I hate you to with passion, because Bíbélì ti sọ fún mi ní Psalm 1 yẹn pé ìbùkún ni fún ẹni náà tí yóò jókòó sí àgọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, tí yóò darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú. You are evil to the core, okay? You are evil to the core. The last time I was just thinking that, okay, maybe these people can repent, but your boss, they are not ready to repent. So I want to greet those one. If you know you are my enemy, because the Ewe Nation terrorist group, they are my enemy. If you are on my platform, delete yourself. Torí each time tí bá ń pray, tí bá ń ṣe èpè, a máa kàn yín lára. Delete yourself and get out of my platform. I don't want you, okay? And I never request any one of you pé kẹ́ add me as a friend. No. If you are a Ewe Nation terrorist group, delete yourself, okay? This one, even at all, if I want to be a blogger, it's going to be for my personal, my family, my good people, good people that is good, not wicked people like you guys, okay? And this place is for those who are celebrating also. I title it for my darling Dami Masha. But ẹ̀yin tẹ́ wá tún ṣe birthday lẹ́ni àti ẹ̀yin tẹ́ ṣe last week tí mi ò celebrate, ẹ gbọ́ o, ọ̀rọ̀ Olúwa rèé. Ẹ̀mí gígùn àtàláfíà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ti tèmi ní o, tẹ́ fẹ́ràn àlàáfíà. Good morning, ma. Good morning, my dear sister. Ṣé Dorcas yẹn? Good morning, my, I love you. God bless you. You know those who love peace, who love people, kì í ṣe àwọn terrorists Ewé Nation o. Hey, tewé Nation bá wà lórí platform mi, tó bá ń ṣe bẹ́ẹ̀, tó bá tag mi, ẹ máa kú níwò ọdún tó bọ̀ ní ẹ ní ọdún tó bọ̀ ní o. So tètè yá a ṣe kí ni, ẹ delete ara yín. Ẹ ń gbọ́? My platform is for my people, okay? Ẹ̀yin tẹ́ wá ṣe birthday ní ọdún yìí tí mi ò tí, ẹ̀yin tẹ́ ṣe ní oṣù yìí àti èyí tó ṣe ní oṣù tó kọjá tí mi ò tí celebrate, happy birthday to you all. You will not die but live to the glory of God. No weapon fashioned against you shall prosper. Ẹ̀bùn tí ẹnikẹ́ni ò lè present fún yín lọ́jọ́ bí yín, Ọlọ́run á fi fún yín. The Almighty God á já lòdù blessing sínú ilé yín o. Bẹ́ẹ̀ ni yóò rí. Kó má dà pé ẹ ó kí ẹnìkan torí pé wọ́n close mọ́, torí wọ́n jẹ́ báyìí fún kò kí anybody. Ẹ má bínú. Once in a while like this, when my people are celebrating birthday, because kì í ṣe nígbà tí mo bá ní mo ọjọ́ tí mo ní mo celebrate birthday yẹn náà, gbogbo àwọn tó celebrate mi wọ́n pé 1,000, and I have more than 8,000. I have more than like, I have like àwọn follower tó tẹ̀lé mi sùn, wọ́n lọ bí 11,000 followers, and mo dẹ̀ tún ní àwọn bíi 5,000 tó jẹ́ friend kankan tó wà lórí list. So kí èèyàn bíi 1,000 kó má lè sọ fún mi pé happy birthday. So why should I be celebrating you when you are not celebrating me? Okay, but some people don't know it.
Okay, it is not Dorcas, a team. Okay, team. God bless you. God bless you. God bless you. Motilola, Motilola, God bless. Sylvia, God bless you. God bless you. God bless you. Mo kàn rí pé face Dorcas ni wọ́n gbé síbẹ̀. God bless you. God bless you. Love you. Say good morning. Good morning to you as well. God bless you. God bless you. I love you, those people. I love you. I love you. I love you. I love you. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe celebrate birthday yín, ẹ̀mí gígùn àti àlàáfíà ni Ọlọ́run máa bá mi fi fún yín o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti mọ àwọn people yẹn tó pe àwọn ní Ewé Nation kan, bá mi delete ara wọn kúrò lórí platform mi. Anybody tó bá ti jẹ́ Ewé Nation, don't follow me and don't come to me, okay? Don't come to me, don't come to me, don't follow me. And if you are on my platform tí mi ò mọ̀ tẹ́lẹ̀, ẹ delete ara yín. With passion ni mo hate yín, for your information, okay? Ìbùkún ni fún ẹni náà ni Ọlọ́run sọ tí ò jókòó sí àga àwọn ẹlẹ́ṣẹ̀, tí ò darapọ̀ mọ́ àwọn èèyàn búburú. Èèyàn búburú ni yín. God bless you. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí yín á ṣe púpọ̀, ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyé, a ò ní ẹ ní kúkú ọ̀wọ́wọ́, ẹ ní ṣàìsàn, ẹ ní mọjọ́ òní ràn òní tí ọjọ́ òní kan sunkún lórí yín o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn lọ́lọ́run máa fi ń sọjọ́ fún ènìyàn. Á fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Èmi náà tí mo wish yín well lẹ́ni, goodness and mercy shall be my portion. Torí tí n bá ti wish èèyàn well, ó máa jẹ́ goodness and mercy will be my portion. Àwọn tí wọ́n ṣépè tí mo ṣépè fún, wọ́n wà rántí ẹ̀ ni wọ́n dẹ̀, torí àwọn náà ò fẹ́ rí fún mi, wọ́n ṣépè fún mi. Ṣùgbọ́n àwọn eléyìí àti ẹni tí mo fi title message eléyìí, ìwà rántí, she's a darling, she's a sweetheart, she's my sweetheart. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ibi tí mo fi àdàgbà ètò mi rọ̀ sí nìyẹn. Bẹ́ẹ̀ ni, ayọ̀ dẹ̀ ní tọmọ, bẹ́ẹ̀ ni, ayọ̀ ní tọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mo ti wish gbogbo yín goodness and mercy today àti ayọ̀, gbogbo nǹkan tó jẹ́ bí oore lónìí, bó ṣe máa jẹ́ tí nìyẹn. Èní ní ọjọ́ Tuesday, ọjọ́ Tuesday, yes, ọjọ́ Tuesday, ọjọ́ rere, àánú ọjọ́ òní, ayọ̀ ọjọ́ òní, ìfọ̀kànbalẹ̀ ọjọ́ òní, ìrọ̀rùn ọjọ́ òní ló máa jẹ́ ti gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ni, a ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ lọ. Ẹ̀yin tí ẹ bá mi ṣàmì náà sí àdúrà yìí, tí ẹ bá mi ṣàdúrà, tí ẹ bá mi ṣàmì sí, orí yín ò ní gbàbọ̀dé o. Ẹni tó bá ti bó ní rere, rere ẹ̀ máa dé. Ẹ̀yin tí ẹ ṣàmì àdúrà yìí, gbogbo ohun tẹ́ fẹ́ láyé láàárọ̀ yìí tẹ́ fẹ́, torí gbogbo èèyàn ló ní tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, bá mi yọ̀ǹda fún wọn. Ẹni tó bá ń ṣàìsàn tó bá mi ṣàmì àdúrà yìí, Ọlọ́run jọ̀ọ́, bá mi wò sàn. Ẹni tó bá ń wojú Olúwa fún ìrànlọ́wọ́ financially ní wákàtí yìí, Ọlọ́run jọ̀ọ́, bá mi fún ní financial breakthrough. Jẹ́ kí financial crisis kó kúrò ní ayé ẹ̀dá bẹ́ẹ̀. Ọlọ́run jọ̀ọ́, gbogbo ẹni tó bá ń wò mí tó ń wojú ẹ fún ọmọ, Ọlọ́run, èyí tí ẹ ṣí mi nínú ní ọjọ́ náà tí mo wá bí Adébùkọ́lá ní February 24 ní 2005, Ọlọ́run jọ̀ọ́, ṣí wọn nínú, kó mú ẹ̀gàn kúrò nínú ayé wọn, kó sọ ẹ̀gàn wọn di ògo, kó jẹ́ káwọn náà gbọ́mọjó, kan rọ́mọ wò, kan lọ́mọ láyé. Ọlọ́run jọ̀ọ́, bá mi ṣàánú fún wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń wojú rẹ fún ọkọ tó wà tó bá mi ṣàmì àdúrà, àti àwọn tó ń ṣe ìgbéyàwó, tó ń ṣe birthday lónìí, Ọlọ́run, nígbà tó bá máa dìwòye ẹ̀mí, kí wọ́n ṣe ìgbéyàwó, kán wá dúpẹ́, káwọn náà lè máa ṣakọ pẹ̀lú ìgbéyàwó wọn, aago àmì ríǹgì ìgbéyàwó wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jọ̀ọ́, bá mi yàn fún wọn ọkọ bíi ti ìhà wọn, ọkọ tẹ̀yàn mọ́ wọn láti ọ̀run wá, ọkọ wọn gangan òun ní kẹ́ fún wọn o. Má jọ ṣìyàn, má jọ gbégun eléegun, bá mi ṣàánú fún wọn. Jésù agbára wa, àmín. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì àdúrà yẹn. Ẹni tó sì ń wá iṣẹ́, tó ń wá iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run bá mi ṣe fún yín iṣẹ́ ni. Èyí tó dẹ̀ ń ṣiṣẹ́ náà, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín. Iṣẹ́ tẹ̀ yín tẹ̀ ń ṣiṣẹ́ tó ń jáde dáadáa fún yín, iṣẹ́ yín ò ní dìṣẹ́ o. Ọ̀nà ò ní dí mọ́ yín, ọ̀nà ò kì í dí mọ́jọ́ kó má là, ọ̀nà ò ní dí mọ́ ẹ̀yin o. Ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ pásítọ̀ tó ń bẹ ní abẹ́ àdúrà mi, tó ń bẹ lábẹ́ ohùn mi, àná tí orí ẹ tó ṣe dáadáa pẹ̀lú mi, àná tí orí yín ò ní gbẹ dànù. Ẹ anybody that have contributed to my success, to my blessing, tó ti patronize mi, ní orúkọ Jésù, ẹ ò ní ṣòwò ṣọ́ọ̀tì, ẹ ọlá yín ò ní takú sójú kan, òkè òkè lẹ́ẹ̀ máa lọ, ẹ máa ya orílẹ̀-èdè ni, ẹ ò ní tọrọ ná láyé, ó di èèwọ̀. Bẹ́ẹ̀ ni mo máa fẹ́ fi yìí ṣe lọ. Bàbá Dami King Wàsíù Àyìndé Olúayé káfàtà. Bẹ́ẹ̀ ni, King Wàsíù Àyìndé, olú ọmọ Federation, Capodi Tutti, Capodi Tutti, Capodi Tutti, Capodi Tutti, olú ọmọ Federation, Mayegun in general, ọmọ Ìjẹ̀bú Òdòró, I greet you as well, I salute you. Bẹ́ẹ̀ ni, Bọ́lá ló ń porí ẹ̀mí ìpè síkú, ẹ̀mí gígùn àtàláfíà, bẹ́ẹ̀ ni ló máa jẹ́ títí yín. O ò ní kú báyìí o. Aláàánú mi, Olówó orí mi, ọkọ tèmi, ayọ̀ mi, ìfọ̀kànbalẹ̀ mi. I can see lẹ́yìn Ọlọ́run backbone mi. Bẹ́ẹ̀ ni, I love you dearly. 19 of October, ẹ̀yin tẹ́ wà nílùú London àti káàkiri àgbáyé, tìlú Canada, ẹ̀yin náà ẹ ra ticket, ẹ ra túyàyà túyàyà, kẹ́ ṣe kíni, ẹ lọ sí America, ẹ London, kẹ́ ẹ lọ ṣe kíni, ẹ lọ wo K1. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ lọ wo 19 of October. Bẹ́ẹ̀ ni, just next week, this Saturday, few days to go. Ó dé tán báyìí. Ẹ ṣe kíni, òun náà ni Alexis àti B&S. Bẹ́ẹ̀ ni, in conjunction with B&S. Alexis gangan ni wọ́n ló sanwó, but B&S wọ́n ṣe gbátẹ̀rù bí gbogbo ẹ̀ ṣe ń lọ, tó ń lọ ní sẹpẹ́sẹpẹ́ náà ni. Wọ́n tẹ́ bá fẹ́ ra ticket, wọ́n sì ń tà ń sìn. Wọ́n ní Júmi náà ọmọ ló pé òun náà wà ń bẹ̀, òun ta ticket. Ṣe ti understand bẹ́ẹ̀ ní ìlú London? Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ wà ní sí ìlú Ìtàló, Italy, nílùú Ìtàló, bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti fẹ́ ra lé, ẹ fẹ́ ṣe shopping, ẹ fẹ́ ra bàtà Italy, ẹ fẹ́ ra design aṣọ, ẹ fẹ́ jẹ́ kó bá àwọn aṣọ tó ó ń rántí native, ó ń rántí English, òun náà ni Ọba Adémọ́lá. Tẹ́ bá ti rí lórí wọ́n Messenger, ó wà lórí WhatsApp mi, I mean lórí platform mi báyìí, lára àwọn ìjìnlẹ̀ pampam, àwọn pàdí mi, àwọn òun àti àwọn family ẹ̀, ìyàwó àtàwọn ọmọ, gbogbo pátápátá ni mo love. Mo dẹ̀ love hard. I love the guy so dearly. He's a very very you have the fear of God. Kò ń ṣe ẹni tẹ́ máa bá ṣòwò tó jẹ́ pé ẹ máa regret. Wọ́n di ogun mọ́yàn, wọ́n di ọ̀tẹ̀ mọ́yàn. It is well with you. Ẹ bá mi pè é. Bẹ́ẹ̀ ni àǹtí mi Àjọkẹ́ náà, wọ́n wà ní ìlú Bánkọ́lé, wọ́n wà ní ìlú Amẹ́ríkà. Kì í ṣe Àjọkẹ́ àwọn májẹ̀ ń ṣẹ́gbẹ́ ìṣòro ilé, àwọn Àjọkẹ́ oníranà, àwọn copy and paste ti ibẹ̀ yẹn o. Àwọn mọ́tò tí ẹ bá bẹ̀ mí, tẹ́ bá rí lórí ọ̀dọ̀ tèmi, kì í ṣe pé copy and paste, rí mọ́tò ní. Ṣé ó ti yé yín ẹ̀? But èmi ò ní sọ pé mo sọ pé mo ní àwọn ọ̀gá tẹ́mi bá wà níbì kan, mo máa ń learn. Ṣé ó ti yé? Mo máa ń learn because nobody, kò sẹ́ni tó gbọ́n tán. Ẹ ti understand bẹ́yẹn. Tẹ́ bá ti fẹ́ ra aṣọ nílùú Amẹ́ríkà, àti Àjọkẹ́ náà, wọ́n wà lórí platform mi báyìí, òun náà ní kí ẹ pè. Ṣe ti gbọ́ bẹ́yẹn? Àti Àjọkẹ́ Bankole, bẹ́ẹ̀ ni, àwọn ní kẹ́ ẹ pè. Many many people bẹ́yẹn tó wà lórí platform èmi náà kẹ̀dẹ̀rẹ́ ti mọ̀ mí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Bọ́lá lórúkọ tèmi ń jẹ́, ẹ̀gàn òní kóyin má dùn. Auto Bola, ak Auto Bola. Ọlọ́run ló pè fún mi ní iṣẹ́ yẹn. Àní ilé ni mo bá, ilé ni mo bá, kì í ṣe pé mo ṣe àṣà ìgbà kò wù mí o. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá sọ pé òkè o, iṣẹ́ tí bàbá ẹ̀ bá ń ṣe lé, wàá rí kan nínú àwọn ọmọ tó bá bí ọmọ tó bá oríṣiríṣi, wàá rí kan tó máa take iṣẹ́ tó yàn. Èmi náà kò ṣe pé bóyá mo wù mí láti ṣe iṣẹ́ mọ́tò, ṣùgbọ́n nígbà tó yá ṣe ló wù mí torí pé mo love cars gan. It's one of those things that I love so much. So, and my daddy also, that's iṣẹ́ bàbá mi ni. Auto Bola, ak Auto Bola. Mo dẹ̀ kọ́ṣẹ́ mi, mo ní mo dárúkọ àwọn ọ̀gá mi tẹ́lẹ̀. Àwọn kan tí ò bá mọ nǹkan tó ń sọ, wọn ò tún lè máa query mi. Èmi ò ní answer kan fún anybody. Èmi internet tèmi bá ṣe, I have with people knows me. Mi ò ń ṣe lórí lálàyé lórí face to face, you understand? So Auto Bola lórúkọ tèmi ń jẹ́, Bọ́lá Fọláṣadé, ak Auto Bola. Ìlú Ondo State ni wọ́n ti bí mi, ní ìlú Ìkàrẹ́ Àkókó, particularly Ìkàrẹ́ Àkókó, ní ilé ọba Àkókó. Ọmọ Ajagunà ní mí. Proud of my place. Àwọn èèyàn mi kẹ̀dẹ̀rẹ́, family mi, they love me, they proud of me very much. But èmi, iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. My family love me so much. They love me so much. My family, they love me so much. Okay, I will check my inbox. Okay, I will check it. I will check it. I will check it. I will check it. So anybody that is I didn't see anything for yet. My brother, what do you do? What is there? I've not seen anything. My inbox, I check it already. There's nothing there. So Auto Bola lórúkọ tèmi jẹ́. Tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ pè mí. Ṣe ti gbọ́? Ẹ ti rí àwọn jàlámí, àwọn aṣọ Turkey, aṣọ Bulgaria, àwọn aṣọ Bulgaria náà wà. A lè ní ti Turkey, a ní ti Dubai. Ṣó ti yé yín bẹ́yẹn? A ní gbogbo ẹ̀ pátápátá ni a ní. So tẹ́ bá ti fẹ́ rà yẹn náà, ẹ kàn sí mi. Ṣe gbọ́ bẹ́yẹn? So ẹ pè mí. So brother mi tí mò ń sọ yẹn rèé. Ṣe rí àwọn nǹkan tó máa ń send sí mi, àwọn prayer? Ṣe rí? Kí ni orúkọ wọn? Ọba Adémọ́lá. Ṣe ti rí wọn ní? Tẹ́ bá ti fẹ́ lọ sílùú Italy, ẹ kàn pé ẹni tí tẹ́ bá ti ní ìdí nílùú Ìtàló, Oníkẹ́ pè bàtà ní o, ẹ fẹ́ kọ́ bá yín ra bàtà, àwọn tó ń ta bàtà ní Nàìjíríà, ti understand? So ẹ dẹ̀ fẹ́ wá ṣe shopping àbẹ́ wá síbẹ̀ yẹn, ẹ fẹ́ kán gbé yín rìn káàkiri. Please ma, check your inbox ma. I check it, I have not received anything for now. I hope it's not information about this platform right now for me. You want me to do something here right now? I've not seen anything here. I've checked it, but I've not seen anything yet. So this is my sister also. She's online also. This is, let me show her. When you want to buy any clothes, call this, no, call her on Messenger. She have a, what do you call it? A boutique in America. Àwọn aṣọ tó gbáskì, ṣó ti yé lẹ́yìn, àwọn aṣọ ìgbàlódé, ẹ máa rí wọ́n ní. Eléyìí ò ń ṣe pé bóyá àwọn oníṣọ́ọ̀bù orí Facebook o, àwọn live and direct. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ director ló wà tí ò lọ ọ́fíìsì tó ń pọmọ lọ́mọ lẹ́kún, tó ń ṣàtàrí palaba, tí wọ́n ṣe tó fẹ́ sọ lé ọlá dahoro, àwọn àwòdì jẹun èpè sanra, àwọn bíi tẹ́ sábọ̀ kì í ṣàwọn là ń sọ, àti àwọn Àjọkẹ́ tó máa lọ print kìíní, àwọn máa tó pọ́ wọ́n ti gbọ́ pọ̀ tó Bọ́lá náà ta mọ́tò, àwọn náà fẹ́ ṣe kí ni wọ́n ní kó ta mọ́tò, Àjọkẹ́ náà ta mọ́tò. Ìwọ kẹ̀, ẹ̀mí ẹ̀ ò gbé, ẹ̀yin kẹ̀, ẹ̀yin ẹ̀mí yín ò gbé. Ṣó ti yé mi tẹ̀ bẹ́ẹ̀ anybody ṣe competition de ojú ẹ̀yẹ ojú ọ̀run tó ẹ̀yẹ fò láì fi ara kanra wọn. Wọ́n láwọn èèyàn pàtàkì pàtàkì ló ti bá mi ń ṣe, ló ti bá mi ra mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti pọ̀, mi lè máa ṣàlàyé yẹn. So ẹni tí ò bá pọ̀, ẹni tí ò bá pọ̀ ni èèyàn máa ṣàlàyé pé ẹnìkan báyìí, ẹnìkan báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. My brother, I don't understand what you talking about. You say I should check my inbox. I have checked it. No, nothing. I have not received anything yet. So, and if I receive it, I can do that later for you. Okay. I don't like you guys that you used to send rubbish, rubbish things, that you tag me with rubbish things. When I see you, no matter what, kò sí bí ó ṣe lè wípé ó súnmọ́ mi tó, tí bá tiẹ̀ tó bá tag nǹkan tí mi ò like, tó kàn tag mi ní rubbish, rubbish things, I block you down. Okay? I block you. Okay? Because I believe that even tó bá fẹ́ bá mi ṣe business, we can do business without seeing ourselves on Facebook. Okay? So don't tag me rubbish things. Okay? And anybody telling me now or block kìíní kan, I don't unblock. I don't have time for ẹjọ́ tó wà níwájú Ọlọ́run kọjá ẹjọ́ sìgá àti igbó. Ẹjọ́, I don't want rubbish things. Don't tag me rubbish. Ẹni tó bá ti mọ̀ pé ó tag mi tí ò lè brain, tí ò lè fi kún ògo mi, tí ò benefit mi, lè benefit. Don't tag me rubbish. So I have not seen it o, my brother. So tó bá ti ní nǹkan tẹ tag tẹ ní kí n wo inbox mi fún, tí bá ti rí, I will get back to you ṣá. You getting me now? If I see it, I will get back to you. Have a lovely day. Dami once again, happy birthday. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe birthday lẹ́nu, mo sọ pé happy birthday to you all. You live long. God, goodness and mercy shall be your portion. The Almighty God will supply your need according to his riches in glory. You will lend to nation, you will not borrow, in Jesus' name. I pray for you today. The Almighty God will see you through in Jesus' name. Love you guys. Love you, love you, love you, love you. Remain blessed. Remain blessed. October 19, next week yìí náà ni ó dé tán. Ẹ tètè ra ticket yín kó tó di pé wọ́n ní ticket ti tán. Ṣó ti yé yín bẹ́yẹn? Àtàjèrè náà ni o. Alexis ò ní short, ò ní kábàámọ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó sì lọ play náà bẹ́ẹ̀, ohun yín ò ní há o. Ẹ sì ní ṣe àṣemọ, ní jẹ́ àṣemọ. Àwa náà ta dẹ̀ wish yín good, ta wish yín well, goodness and mercy will be our portion as well. It is well with you. I love you, everybody. Thank you.